Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ tòní o. In today's lesson, we'll be looking at the Yoruba alphabet, alphabet Yoruba. This Yoruba alphabet formed the basis for reading and for writing Yoruba words. Àwọn alphabet Yorùbá yìí, òun la fi máa ń kọ, òun dẹ̀ la sì máa fi máa ń ka àwọn ọ̀rọ̀ Yorùbá. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀. Let us start. A, B, D, E, Ẹ, F, G, Gb, I, Ì, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Again. A, B, D, E, Ẹ, F, G, Gb, I, Ì, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Stay tuned for the next video where we'll be looking at the vowels and the consonants, and those are how we are going to be able to form syllables. Thank you for watching the video. If you are yet to subscribe, please subscribe, like, and comment. Ó dàbọ̀.